Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan lára àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àwọn nǹkan tí yóò mú ìrọ̀rùn bá ìṣèjọba rẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ làwọn èèyàn kan ń gbé kiri wípé alága fún àjọ INEC ti jáde kúrò láyé. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe Polytechnic ni wọ́n ti ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ èyí tí wọ́n gùn lé. Ẹni tí ó jẹ́ gbajúgbajà olórin ọmọ Fẹlá, Ṣeun Kútì, ló ti sọ di mímọ̀ pé ó yẹ kí ìjọba fi òfin gbé ẹni tí ń ṣe Kẹ́mi Badenoch látàrí ọ̀rọ̀ èyí tí ó sọ. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe ìpalára fún ibùdó ìpàgọ́ àwọn agbésùmọ̀mí Lakurawa ní agbègbè Sokoto, ìpínlẹ̀ Kebbi bákan náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè South Korea ni yóò máa bọ́lẹ̀ lórí ipò náà látàrí bí wọ́n ṣe dìbò láti yọ ọ́ kúrò lórí ipò aláṣẹ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham ni wọn yóò mú nǹkan mú bọ̀ rí nǹkan mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ Nàìjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Bauchi tó tún jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè Nàìjíríà, Bala Muhammed, ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ àwọn nǹkan kan bí ẹrù kúrò nínú ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà Muhammed ti ṣe sọ di mímọ̀ ní pé àwọn gómìnà ni wọ́n ní ìgbàgbọ́ nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn kò ṣe ṣiyèméjì nípa ti ìgbìyànjú rẹ̀, àti pé gbogbo àwọn ni àwọn mọ ipa tó ń kó nípa ti ìwà adarí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé àsìkò ti tó fún ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà láti sọ àwọn nǹkan tí ó lè dẹ́rù pa ìṣèjọba rẹ̀ nù lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe níbi tó ti jẹ́ àlejò pàtàkì, níbi tí wọ́n ti ṣe aṣọ lójú eégún ojú ọ̀nà kan ní ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ náà ni ó ti gbóríyìn fún ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, fún àwọn nǹkan tó ń gbé ṣe gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ sí ìwájú wípé òun gbé oríyìn fún Fubara àti àwọn tí wọ́n jọ wà nínú ìṣèjọba rẹ̀ fún àwọn ohun tí wọ́n ń gbé ṣe nípa ti àkànṣe iṣẹ́ àti ohun ìdàgbàsókè ní ìpínlẹ̀ Rivers. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri wípé ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò INEC, ni ó ti jáde kúrò ní ayé. Ọ̀gbẹ́ni Rotimi tó jẹ́ akọ̀wé ìròyìn sí ọ̀jọ̀gbọ́n Yakubu Mahmood, òun ló sọ eléyìí di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára wípé òun gbọ́ sí ọ̀rọ̀ awuyewuye tí àwọn èèyàn kan ń gbé káàkiri lórí ẹ̀rọ ayélujára wípé ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò INEC ni ó ti jáde kúrò láyé láàárín àná sí èní. Gẹ́gẹ́ bí Oyèkánmi ti ṣe wá sọ di mímọ̀ pé ìròyìn yìí ló ti fẹjú kẹ̀kẹ́ láti ìgbà tí ó ti bọ́ sí ojú òpó ayélujára. Ó wá sọ di mímọ̀ fún àwọn ará ìlú láti kọ etí kún sí ìròyìn eléyìí èyí tí ó ṣeéṣe kó ṣì wọ́n lọ́nà. Bákan náà ló sọ di mímọ̀ pé ọ̀jọ̀gbọ́n Yakubu ló wà láàyè àti láàyè ara rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí kò rìnrìn àjò lọ sí ìlú London ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Kódà ó wà níbi ìpàdé kan èyí tí wọ́n ṣẹ̀ ṣe láìpẹ́ yìí ní àárín ọ̀sẹ̀ yìí lọ́jọ́rú ní ìlú Àbújá. Ó wá rọ gbogbo àwọn ará ìlú wípé irú eléyìí tí ń ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ ló tún jẹyọ ní ọdún 2021, ọdún 3 sẹ́yìn, níbi tí àwọn èèyàn ti ń gbèròyìn eléyìí náà káàkiri.
Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ASUU ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ èyí tí wọ́n gùn lé ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì pa á láṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe náà láti padà sí ẹnu iṣẹ́ lọ́jọ́ Ajé. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ ASUU, Shammah Kpanja, èyí tí ó sọ di mímọ̀ pé àwọn ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì náà lẹ́yìn tí àwọn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbaniwọlé. Kpanja ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá wípé ọ̀rọ̀ àdéhùn ìgbọ́ra ẹni yé èyí tí àwọn ti buwọ́ lù pẹ̀lú ìjọba ni yóò máa tẹ̀síwájú ní ọjọ́ 23 oṣù kínní ọdún tí ó ń bọ̀ láti fi òpin sí gbogbo àwọn ohun tí àwọn ń béèrè fún lọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn ará rẹ̀ wípé kí wọ́n gbìyànjú kí wọ́n padà sí ẹnu iṣẹ́ láti ọ̀sẹ̀ tí ó ń bọ̀ kí wọ́n lè tẹ̀síwájú nípa ti gbogbo ohun tí wọ́n fẹ́ béèrè fún lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí sọ ní àkótán wípé ní ìbámu ìdàgbàsókè yìí, àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Polytechnic ni wọ́n ti gbà wípé àwọn yóò lọ padà sí ẹnu iṣẹ́. Ẹni tó jẹ́ gbajúgbajà olórin tó tún jẹ́ ọmọ olóògbé Fẹlá, Ṣeun Kútì, ni ó ti pe àwọn ìjọba ní ilẹ̀ adúláwọ̀ láti fi òfin de Kẹ́mi Badenoch, ẹni tí ń ṣe adarí fún ẹgbẹ́ òṣèlú kan ní United Kingdom, wípé kí wọ́n má jẹ́ kí ó wọlé sí orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀ láti àrí ọ̀rọ̀ èyí tí ó sọ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Kẹ́mi Badenoch ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun ni ó fi ẹnu ara rẹ̀ sọ pé òun dàgbà sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ìbẹ̀rù àti àìsí ètò ààbò tó fi mọ́ ìwà àjẹbánu ti gbilẹ̀ ní orílẹ̀-èdè náà. Ọ̀rọ̀ rẹ̀ yìí ni ó ti ń fa awuyewuye káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ibi tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti fi ẹ̀sùn kàn án wípé ó fẹ́ yára rẹ̀ sọ́tọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ kan èyí tí Ṣeun Kútì sọ lórí ètò kan lójú òpó Instagram ni ó ti sọ di mímọ̀ pé ó yẹ kí àwọn ìjọba ní ilẹ̀ adúláwọ̀ kí wọ́n fi òfin gbé arábìnrin yìí àti wípé kí wọ́n gbégi dínà rẹ̀ kó má wọ orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀. Ó ní àwọn ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti ń gbóríyìn fún arábìnrin Kẹ́mi Badenoch yìí fún ọ̀rọ̀ tí ó sọ láìmọ̀ wípé ó ti bu ẹnu àtẹ́ lu orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó ń gbè sẹ́yìn àwọn ìjọba ilẹ̀ òkèrè tí wọ́n mú wa sìn gẹ́gẹ́ bí ẹrú nígbà ayé àwọn bàbá wa. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn ènìyàn wọn kò mọ ìtumọ̀ nǹkan tára bí ń sọ, nǹkan tí òun lè sọ ni láti jẹ́ kí wọ́n fi òfin dè é kó má bàa ráyè wọ orílẹ̀-èdè kankan mọ́ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ẹ̀ka ọmọ ológun tí a mọ̀ sí 8 Division ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ di mímọ̀ wípé àwọn ti dàbàrú ibi ìpàgọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ní agbègbè Sokoto àti ìpínlẹ̀ Kebbi. Àwọn ikọ̀ ọmọ ológun yìí ni wọ́n tún sọ di mímọ̀ pé àwọn ṣe ikú pa àwọn agbésùmọ̀mí tí wọ́n ká mọ́ ibi ìpàgọ́ náà, tí wọ́n sì rí àwọn èròjà ogun gbà padà ní agbègbè náà. Ṣáájú kí ìgbésẹ̀ yìí tó wáyé ni àwọn ọmọ ológun yìí ni wọ́n ti gbọ́ ọ̀rọ̀ àṣẹ láti ọwọ́ ẹni tí ń ṣe olórí fún ètò ààbò, ọ̀gágun Christopher Musa, wípé òun ti yan àwọn èèyàn kan lọ sí ìpínlẹ̀ Sokoto àti Kebbi láti lọ dàbàrú fínà mọ́ àwọn làkúrẹ̀wá yìí tí wọ́n ń da omi àlàáfíà rú. Gẹ́gẹ́ bí àṣeyọrí náà ti ṣe wá wáyé, èyí tí wọ́n sì fi léde ní pé wọ́n ti dàbàrú gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ará bí yìí, àwọn ènìyàn tí wọ́n da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ lákòótán, wọ́n ní gbogbo eléyìí tí ó wáyé yìí òun ni láti dá àlàáfíà padà sí àárín ìlú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè South Korea, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Yoon Suk Yeol, òun ni ó ti sọ di mímọ̀ fúnra lára rẹ̀ wípé òun yóò máa yẹ̀bá lórí ipò aláṣẹ orílẹ̀-èdè náà lẹ́yìn tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè náà wọ́n dìbò láti yọ kúrò lórí àlééfà ipò ààrẹ láti fi òpin sí àwọn ọ̀rọ̀ kan àbí ẹ̀sùn èyí tí wọ́n fi kan ààrẹ náà. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, òun yóò.
Máa fà sẹ́yìn díẹ̀ nípa ti ìrìn àjò láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè náà fún ọjọ́ iwájú tó dára ní orílẹ̀-èdè náà. Ó sọ ọ́ di mímọ̀ níbi tí ó ti fi ara hàn lórí ìkànnì amóhùnmáwòrán kan. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá wáyé wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lọ́jọ́ Àbámẹ́ta ni wọ́n ti gbìyànjú dìbò yọ arákùnrin yìí kúrò látàrí àwọn ẹ̀sùn kan àti nǹkan mìíràn èyí tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá wáyé báyìí, àwọn olùdìbò ni wọ́n ti wá bọ́ sí ojú àdúgbò tí wọ́n sì ń dunnú wípé wọ́n ti yọ arákùnrin yìí kúrò ní ipò aláṣẹ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ni ó ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham ni wọn yóò rí ohun rere mú bọ̀ tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló ti ń gbádùn ara rẹ̀ ní sáà tí a wà yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham látàrí bí ó ṣe gbá góòlù márùn-ún, ìrànlọ́wọ́ mẹ́ta lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹni tó sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ó ní ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti rò pé àwọn kò ní ṣe ohun rere níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n òun fi dá wọn lójú pé àwọn náà yóò gbìyànjú láti rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹnìkan lára àwọn gómìnà ló ti sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú àdínkù bá àwọn èrò kan tó lè ṣeé ṣe kó ṣe ìpalára fún ìṣèjọba rẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ wípé kí àwọn èèyàn kọ etí ikún sí ìròyìn ẹlẹ́jẹ̀ wípé ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò INEC ló ti jáde kúrò láyé. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gíga gbogbonìṣe Polytechnic ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa ṣẹ́wé lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ èyí tí wọ́n gùn lé. Gbajúgbajà olórin tí ó tún jẹ́ ọmọ Fẹlá, Ṣeun Kútì ló ti rọ àwọn ìjọba lórílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ láti fi òfin de Kẹ́mi Badenoch látàrí ọ̀rọ̀ èyí tó sọ sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti dabarú àwọn ohun tí ó jẹ́ ti àwọn làkúràwá níbi ibùdó ìpàgọ́ wọn tó wà ní Sokoto àti ìpínlẹ̀ Kebbi. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè South Korea ni ó ti fẹnu ara ẹ̀ sọ di mímọ̀ wípé òun yóò máa fà sẹ́yìn lórí ipò aláṣẹ lẹ́yìn tí wọ́n dìbò láti yàn kúrò ní ipò náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ni ó ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham ni wọn yóò máa rí ohun rere mú bọ̀ nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lónìí. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ láǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.